ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí a wá ìṣọ́ àti ìmọ̀nà ìrere látọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ọba olùṣẹ̀dá lágbára jùlọ, ọba tó ní kápá lórí àwọn ẹ̀dá rẹ̀ tó sì ń tètò lórí wọn. Dájúdájú a jẹ́rìí pé kò sí ọba kan àfi Ọlọ́run ọba ní nígbà tí a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba fi òdodo nìran, èyí Al-Qur'an Karim, tó sì ṣàlàyé rẹ̀ ní yékéyéké. Ọlọ́run kó jọ̀ọ́ jàre bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad òun àtàwọn aráalé àti gbogbo àwọn sàhábà àtàwọn ẹni rere, fìdóní gbogbo àwọn tí àwa náà bá lọ́kan òjọ̀kan, láwọn òbí wa méjèèjì ni, láwọn àfáà lọ́kan òjọ̀kan ni, tá a ka tírà wọn ni, àbí tá a jókòó wájú wọn, àbí tá a fojú rí wọn, tá a kẹ́kọ̀ọ́ nínú ìṣesí wọn, nínú ìwà wọn, lérí ọ̀rọ̀ wọn. Ọlọ́run, àwọn tí a ń bẹ lálùkìyàmà bá a kẹ́ wọn ní kẹtàlùkìyàmà, àwọn tí a ń bẹ láyé ṣàlékún ìkẹ́ ìgẹ̀ ayé táyé fún wọn. Jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wọ́n látúbọ̀ tán dáadáa. Àwa náà já lórí parí ká fi dáadáa fi lọ́lẹ̀ léyìí tí ó máa jẹ́ sàdákàtù jàríyà, sàárà àti ṣàn fún àwa náà nígbà tá a bá sí mọ́. Gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tí ń kọjá gba àyè yìí, gbogbo àpáta Ọlọ́run ọba ó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Dr. Abdulrahim tí ń ṣalágbàtẹ ètò náà, Ọlọ́run ọba yóò jọ jàre, yóò ṣàlékún àánú rẹ̀ fáwọn náà. Bá a ṣe tọrọ látọrọ fún àwọn tí a ń ṣe wàhálà lórí nínáwó, lórí nínára, àwọn ọmọ Alhaji wa Saifuddin, Ọlọ́run àríkọ́ṣe súpà, Ọlọ́run mọ́sà dúró ti gbogbo wọn bá kẹ́ bàbá náà. Gbogbo òkú mùsùlùmí káàfà tí a tẹ́ sórí la ilaha illallah, tí a pé wọ́n dúró lórí rẹ̀, wọ́n tẹ́ sórí rẹ̀, Ọlọ́run mọ́sà ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn. Àwọn tí bá ń bẹ lọ́wọ́ bá wí, Ọlọ́run mọ́sà ṣàmójúkúrò fún wọn. Àwọn tí ń bẹ lọ́wọ́ kẹ́ ṣàlékún kẹ́gẹ́ wọn. Jẹ́ àná nípàdé dáadáa pẹ̀lú àwọn ẹni rẹ̀ wọ̀nyí, kàwá kún wọn, kó jẹ́ kí àwa náà rẹ́yìn rẹ̀ fi ń lẹ̀. Naam. Èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa ti àkókò yìí, Ọlọ́run kí ó ṣamọ̀nà wa pípọ̀ lórí rẹ̀, bó ṣe ń kún wa lọ́wọ́ lánàá títí dòní, ọ̀la tí ń bọ̀ kó má padà lẹ́yìn wa.
Eléyìí náà ni àlàyé nípa tatwir al-madaris al-arabiyya, alwasail wal-awamil. Àwọn ilé ẹ̀kọ́ tí ń jẹ́ ilé ẹ̀kọ́ kéwú, ilé ẹ̀kọ́ Lárúbáwá, ilé ẹ̀kọ́ Islam, ọ̀nà wo ni a lè gbà sọ wọ́n di ọ̀tun táwọn ilé ẹ̀kọ́ yìí náà wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ tó yẹ pé tatawaqab almustajaddat al-asriya, àwọn náà ó máa bá gbà mú, wọ́n máa bá síkò mú, wọ́n máa bá ń tí ń lọ mú, wọ́n lè ṣe déédéé lórí wípé sukul amal ni. Tá a bá ń sọ pé ọmọ ìlágbáyà lọ kẹ́kọ̀ọ́, àwọn náà lè ṣiṣẹ́, wọ́n lè ríṣẹ́ wọn kí wọ́n máa ṣe, káwọn náà ní sẹ́rfíìsì tí wọ́n rán tẹ̀lé wọn, àwọn náà ní àǹfààní tó péye tí wọ́n ń ṣe tó sì mú nǹkan wá fún wọn tí wọ́n ń jẹ látàrẹ̀. Àwọn náà wọ́n dé àwọn àyè tó ga nínú àwùjọ, wọn jẹ́ àwọn tó jẹ́ sí pé àwọn ọmọ tí wọ́n bá ń jáde ń bẹ̀, àwọn náà wọ́n máa jẹ́ ọmọ tó wúlò fúnra wọn, wọ́n wúlò fún adẹ́dà tó dá wọn, wọ́n wúlò fún àwùjọ wọn, wọ́n wúlò fún àwọn ẹbí wọn. Bí ó ṣe rí bẹ́ẹ̀, tá a bá ronú nípa tatwir al-madaris, báwo la ṣe lè mú ìlọsíwájú ìdàgbàsókè rere báwọn ilé ẹ̀kọ́ al-arabiyya ti ilẹ̀ Lárúbáwá, ti ẹ̀kọ́ èdè Lárúbáwá nínú ìlú tí a wà, nínú àwùjọ wa tá a wà, dájúdájú kí wá ní wàhálà wa, kí léèrè tá a fẹ́ mú jáde ńgbà náà. Àjásí pé irú àwọn àkọlé yìí ó ṣe pàtàkì pípọ̀ kí ẹ̀yin kẹ́ ẹ gbọ́, káwa ká sọ, kí gbogbo wa ká tún jọ ronú sí i, nítorí pé èrè tó ga jù ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. A ti sọ wípé ẹ̀kọ́ tẹ̀ ń wò ní òun nìkan ló lè yí ọmọ èdè ní. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé tí ẹ bá fẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè kan àbí àwùjọ kan, ẹ mójútó ẹ̀kọ́ wọn. Tẹ́ ẹ bá sì fẹ́ já wọn kulẹ̀ tí wọn ò ní lẹ́yìn, dájúdájú ẹ bà ẹ̀kọ́ wọn jẹ́. Ẹ bá ti bètò ẹ̀kọ́ jẹ́, ètò ẹ̀kọ́ jẹ́ mọ́ wọn lọ́wọ́, dájúdájú nǹkan ti dàrú nìyí. Tí ẹ bá sì wo dáadáa, ẹ rí i pé ètò ẹ̀kọ́ yìí náà ni wọ́n fi ń mú àwọn èèyàn mọ́lẹ̀ nínú ayé. Gbogbo àwọn tí wọ́n sọ àwọn orílẹ̀-èdè di nǹkan músìn, nǹkan múlò, ẹ̀kọ́ wọn ni wọ́n dẹ́sẹ̀ lé, ni wọ́n gbọ́wọ́lé. Làákàyè, nítorí ẹni bá gbé ọwọ́ lé ẹ̀kọ́, ó ti gbé ọwọ́ lé làákàyè èèyàn nù, ó ti gbọ́wọ́ lé ìlọsíwájú èèyàn àti dìde àti jẹ́yàn àti jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ọba ní kéèyàn wá jẹ́ láyé ní pípé, yóò jẹ́ nǹkan tí ó nira fún ẹnìyẹn. Kódà èyí ń ga dépò wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ad-dalun, àwọn tí wọ́n nù, ihun tí ń fa tí ọ̀pọ̀lọpọ̀ nù, ètò ẹ̀kọ́ tí ò yanjú ni. Béèyàn ọba ti rí ètò ẹ̀kọ́ tó yanjú gbé kalẹ̀ àbí tí wọn ò rí tẹ̀lé lórílẹ̀‐èdè kan láwùjọ kan, àwọn tí wọ́n ń bẹ ní àwùjọ ni dọ̀lún, ẹni àánú ni wọ́n. Wọ́n ti nù anil haqqi, wọ́n ti nù níbi òdodo, an sabilil khair, wọ́n ti nù ní ojú ọ̀nà oríire wa sàádà, ibi tí wọ́n ti sọ oríire wọ́n ti nù. Ẹlòmíì ti wá nú jìnnàjìnnà tí ò ní lè padà mọ́, àti padà ó diṣẹ́. Subhanallah al-azim. Ìdán àwọn ilé ẹ̀kọ́ wa tó ń jẹ́ ilé ẹ̀kọ́ Lárúbáwá, bó o lá ṣe sọ wọ́n dọ̀tun tí àwọn náà ó bá gbà mú, ọ̀nà wo la lè gbà, àti pé kí gan ló lè tì wá lọ síbẹ̀, kí ni ó tì wá lọ síbẹ̀, ibi kí ni ó tì wá lọ síbi ká lè ronú ká sì lè rorí fún ilé ẹ̀kọ́ Lárúbáwá nílùú Benin tá a wà yìí ni àbí káàkiri àgbáńlá ayé. Kí ló gbọ́dọ̀ tì wá lọ síbi ká lè ronú níbi pé ilé ẹ̀kọ́ wa ó gbọ́dọ̀ ní ìdàgbàsókè kó sì lè máa kó máa produce níta lè pè ní produit fini, kóun náà lè máa fún ní produit fini pé àwọn tí ń jáde ń bẹ̀ wọ́n tó, wọ́n sì ń rí nǹkan mú ṣe ń bẹ̀, wọ́n sì ń rí nǹkan mú jáde, wọ́n sì ń wúlò ní àwùjọ wọn, wọ́n wúlò fúnra wọn, wọ́n wúlò fún àwùjọ wọn, wọ́n wúlò fẹ́sìn wọn, wọ́n wúlò láti fi mú ìdàgbàsókè bá gbogbo ayé níbi ìmọ̀ tí wọ́n ń kọ́. Ó ṣe pàtàkì. Ibi kí ló lè sìn wá lọ bẹ́ẹ̀ ni tí a ń pè ní àwámìlì yìí, òun gangan ibẹ̀ gan la bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àmọ́ síwájú bẹ́ẹ̀, Alukurani tá a fi ń wọlé, tá a fi ń wọlé gbogbo ọ̀rọ̀, ó pè wá sí àkíyèsí kan tó ga nígbà tí ń sọ fún wa bàdà a'udhu billahi minash shaitani rajim. Alukurani ń sọ fún wa pé fatazawwaduhu fa inna khayra zadi taqwa. Àkí àwọn alálàájì láàrin ni láhìlá tí a ń wọlé dé láti ilé Olúwa. Sáà pé àyà ni lọ́dọ̀ ọ̀gángan bẹ́ẹ̀ ńlá ti lọ fà á wọ́n. Ṣùgbọ́n dé ìrìn àjò ayé nídìí tadawwud, ìrìn àjò ayé tí èèyàn bá fẹ́ rìn láríyè tí ò ní sínú àwọn bọ̀ọ̀lùn tí ó nù, ó nídìí pé kí ni fatazawwadu, ẹ palẹ̀mọ́, ẹ ní ìpalẹ́sẹ̀, ìpalẹ̀mọ́ èyí tó yanjú, ìpalẹ̀mọ́ kan ò sì síbì kankan tí ó mú ayé rọgbọ tí nǹkan ó fi dáa. Àtàkùwà ní ìpalẹ̀mọ́ ọ̀hún. Kò sí ti ń jẹ́ takuwa, ittikhazil wiqaya baynaka wa bayna adhabillah bittibai awamirihi wajtinabi nawahi. Òun náà ni kò gbọ́ràn fọlọ́hún, ìgbọ́ràn fún Ọlọ́run, ìtẹ̀lé ìlànà rẹ̀, ìjìnà sí ohun tó kọ̀, ìtẹ̀lé ìgbọ́ràn fún pé tó bá ẹ ṣe báyìí ẹ ṣe, ẹ má ṣe jáwọ́ kó ń bẹ̀. Èèyàn gan lójú ọ̀nà ọ̀la o, èèyàn nípìnlẹ̀. Ṣe mọ̀ yí pé ńgbà tí ọmọ èdè ènìyàn fi ọ̀nà yẹn lẹ̀ ní wàhálà dé. Nígbà tí ọmọ èdè ènìyàn fi ojú ọ̀nà yìí lẹ̀ wàhálà dé, ó fojú ọ̀nà ẹni tó dáa, ọba tó dáa, ọba tó níìnì, tó ṣe pé ọ̀nà yìí ló lè gbà tó fi yẹn, ó fojú ọ̀nà yẹn lẹ̀, wàhálà dé, fìtínà gbáyé, ogun gbáyé, àìrójú àìráyè dáyé, ẹni ó ní lọ́wọ́ ọkàn ẹ̀ ò balẹ̀, ẹni tí ò ní ń wò fòfò, àrífín dé, ó ní okùn kó gba yìí tó ní, ká tẹra ẹni mọ́lẹ̀, ká jẹra ẹni, ká máa kófo yàbára ẹni, ó dénú ayé ní sábà bíi wípé àjìnà sí ìlànà tọ́lọ́hun àti ti ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ìgbọ́ràn fọlọ́hun ibẹ̀ lórí rí ọmọ èdè yẹn wà lákọ̀ọ́kọ́. Gbogbo ìrìn àjò téèyàn ọba rìn, a gbọ́dọ̀ lòdì sọ̀rọ̀ Ọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀sìn máa wá wò ó ní gbogbo ìgbà ní ìmọ̀ ó jẹ́ nǹkan tí ọmọ èèyàn gbọ́dọ̀ máa lékún bẹ́ẹ̀. Wa qur rabbi zidni ilma, àṣẹ ni pé máa tọrọ. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀ pé máa béèrè lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà pé kó máa fìmọ̀ fìmọ̀ ọ́. Èyàn túmọ̀ sí pé tatwir, ìdàgbàsókè yóò máa dé bọ́, ó gbọ́dọ̀ máa dé bọ́ ọmọ èèyàn. Ọmọ èèyàn iṣẹ́ tí ó yẹ pé jumudul fikr, làákàyè yóò kàn di kúkú, yóò kàn gan paṣojú kan, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọmọ èèyàn nídìí tatwir, ó ń láti máa ṣe kí ni, ó ń láti máa rí ìyípadà rere, ó ń láti wá development, ọmọ èèyàn láti wá ìdàgbàsókè eré nínú gbogbo tí ń bá ń ṣe. Bí ìmọ̀ bá ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ náà lòun náà máa rí rọrùn sí. Bí ìmọ̀ bí ayé bá ṣe ń dàgbà sí, tí ìmọ̀ ọ̀làjú ń dàgbà sí, bẹ́ẹ̀ náà ló yẹ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ẹ̀yẹ ẹ̀ tó bá wà kóun náà máa dàgbà sí. Ìdán kí wá ní ti àwọn ilé ẹ̀kọ́ wa tó jẹ́ pé Alukurani la gbé lọ́wọ́, tó jẹ́ pé Alukurani ní sì ń bá wa sọ̀rọ̀ pé wa qul rabbi zidni ilma, Ọlọ́run máa bẹ lọ́run kó máa lé ọkún nínú mímọ̀ ní gbogbo ìgbà. Ìdán àlékún ìmọ̀ ni ó máa ṣe àlékún ìlọsíwájú fẹ́dà, àlékún ìdàgbàsókè fún ẹ̀dá. Ìdán a gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí pé yóò kú lọ́pọlọ, yóò kú làákàyè, yóò kàn kọrí síbì kan sọ́, kò wá ní ronú ìdàgbàsókè. Nítorí pé ìdàgbàsókè ọ̀hún min mabadi hadha díìnì ìsìlámì, ní ìpínlẹ̀ Ìsìlámù wà ní ìpínlẹ̀ Ìsìlámù ni pé ẹ dàgbàsókè nínú mímọ̀, ẹ má máa wà lójú kan, ẹ gbọ́dọ̀ máa wá bẹ́ẹ̀ ṣe fẹ́ amélé nǹkan yín tí ẹ ṣe tún un ṣe tí ó tún dà ju tàtẹ̀yìnwá lọ. Ó ṣe pàtàkì nínú ìrìn àjò yín. Eléyìí ò sì rọrùn ún ṣe. Àyà kan nínú Alukur'an ó tún sọ fún wa pé bó o bá fẹ́ ṣoríire, súnmọ́ àwọn tí wọ́n ti ṣe oríire ṣáájú o. Òun ni fas'al ahla dhikri in kuntum la ta'lamun. Bó o bá gbọ́ yé, súnmọ́ àwọn tó gbọ́ yé, kò sì jẹ́ kéré ẹ̀ ó pé fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Àwọn tọrọ yé, bí ò bá yé eyín tẹ́ ẹ bá mọ̀nà tẹ́ ẹ lè gbà gùnkè, tẹ́ ẹ lè gbà tún ṣe, ẹ dọ́dọ̀ àwọn tọ́lọ́hún fi yé, Bó ló ṣe adọ́dọ̀ wọn nígbà tí wọ́n gbà fún wọn? Àdánwò ráńpẹ́ rálẹ̀rálẹ̀ tí ń bọ́ ọmọ èèyàn nù. Kó o má gbà fún ibi tí oríire rẹ wà, ó nù pẹ́ o, àfi kó o padà. Fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Bí ò bá yé eyín, bálùkùránì tí ń bẹ lọ́wọ́ yín gan, bí ò bá yé eyín, ẹ béèrè lọ́dọ̀ àwọn tó yé. Alukurani tẹ́ ń kà ní tó bá fẹ́ sọ yín di pé ẹ gbọ́rọ̀ Ọlọ́run ọba yé dáadáa, tẹ́ ẹ bá báwo lẹ́sẹ̀ mọ̀ pé ẹ gbọ́rọ̀ Ọlọ́run ọba yé nígbà tẹ́ ẹ bá bá gbà mú, tẹ́ ẹ bá bá gbà mú, torí Quran ìhun tí ń bá gbogbo àkókò mu, gbogbo ògbà mu, ọ̀hún gangan lónìí ń tẹ́lẹ̀ pé ní mustajidat. Nǹkan fẹ́ yí padà sí dáadáa. Alukurani, sunna Anabi wa Muhammad sallam ni. Tá a bá wá rí i pé àwọn tó gbé e lọ́wọ́ wà ní sàlẹ̀ rálẹ̀ rálẹ̀, ajásí pé wọn ò gbọ́ yé nu, ajásí pé wọn ò gbọ́ yé, àbí kinní yẹn ó ń lọ ń bì kan. Ẹ sọ pé ìròrí tàtúwìrì pé ó yẹ ká fàsìkò kan dúró rò pé gbogbo láti jọ ìyójú kan náà la wa, ó yẹ ká fàsìkò kan rò. Àwọn ilé ẹ̀kọ́ wa, ó yẹ ká rò ìpè kí ni ibo la bá a dé látijọ́ táwọn bàbá ti fi ń lẹ̀ fún wa lérí wípé wọ́n àsásà àwọn ilé ẹ̀kọ́ yìí, wọ́n dá àwọn ilé ẹ̀kọ́ lárúbáwá yìí, wọ́n dá ńlẹ̀, à ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, à ń kọ́mọ̀ ńbẹ̀, à ń kéwú ńbẹ̀, à ń ṣe wòlímọ̀ ńbẹ̀, à ń ṣe gbá ńbẹ̀. Lérí ọwọ́ òní náà làwa náà ó tún máa fi lẹ̀ fáwọn ọmọ ní, àbí ìyípadà wo la fẹ́ mú bá? Ó ṣe pàtàkì tí yóò sì wá máa bá àsìkò wa mu pé ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ń jẹ́, kò ní jọ̀rọ̀ ẹnu lásán. Ẹ̀pọ̀rọ̀ ẹnu lásán, ẹ̀kọ́ ni kéwú náà, ẹ̀kọ́ ni kíní kan, ẹ̀kọ́ ni àwọn náà ń kọ́ ń bì kíní kan. Tí wọ́n rí bòmíì wọn ò bá rí lọ́dọ̀ yín, ètò tí wọ́n rí bòmíì wọn ò rí lọ́dọ̀ yín, tó sì jẹ́ tòótọ́ dáa, tí ì ṣe pé bóyá tó wọ́nà wọ́nà, tó jẹ́ tòótọ́ tó bá gbà mú, tẹ́ ẹ pé tí wọ́n bá délùú báyìí wọ́n ò rí ń bẹ̀, tí wọ́n bá dé yín báyìí wọ́n ò rí ń bẹ̀, tí wọ́n bá ba lọ́dọ̀ yín, dájúdájú ó kù díẹ̀ káàtó, bó sì kù púpọ̀ káàtó ni kí n wí. Ìdán a gbọ́dọ̀ ronú nípa tẹ́pẹ́ tatwiri madaris larabiyya, àwọn ilé ẹ̀kọ́ lárúbáwá. N tí mo fi láǹfààní láti lè tún máa sọ nípa ọ̀rọ̀ yìí díẹ̀, òun ni ní ọdún 2008, ìwé tí mo kọ lórí oyè tí a ń pè ní oyè CAPES ní Yunifásitì Niger, òun ni ń tí a pè ní almanahij almadrasiya wa dawr al-idara at-ta'limiyya fi tatwiriha, المدارس العربية الإسلامية في بنين المرحلة الثانوية نموذجا. Èyàn ní 2008 tá a fi gboyè náà jọ náà nípa wípé kí ni tán pè ní curriculum, èyàn ní programme d'enseignement, àti ojúṣe wo ní ẹ̀yẹ tá a pè ní administration, ojúṣe wo ní àwọn ìjọ tó ń darí ilé ẹ̀kọ́ ní ojúpọ̀nà oríṣiríṣi, ojúṣe wo ni wọ́n ní fún ìdàgbàsókè rere fún àwọn ilé ẹ̀kọ́ yìí. Àwọn ilé ẹ̀kọ́ lárúbáwá èyí tí wọ́n ní bac, tí wọ́n ní niveau bac ní ilẹ̀ Benin, òun ni a fi ṣe kéèsì yẹn, òun la fi ṣe ìwádìí yẹn. Ìdán láti ṣe kàpẹ́sì ńgbà yẹn. Ọlọ́kan nínú àwọn ọmọ ẹ̀yà wa náà tí a mọ̀ sí Dr. CD Yakub Bukari, tó jẹ́ ọmọ ọ̀kan náà Benin bí ni, ó ṣe doctorat rẹ̀ lẹ́yìn ọdún 4 tí mo kọ ìwé yìí, lòun ṣe tiẹ̀ lẹ́ni tí ń sọ̀rọ̀ nípa al-idaratul madrasiya, nípa yí pé òun náà fẹ́ mójútó ìdára al-madrasiya, ilé ẹ̀kọ́, àbí kí n pé àwọn tó ń ṣètò ẹ̀kọ́ nínú ilé ẹ̀kọ́, tí ń jẹ́ sí pé direction nínú ilé ẹ̀kọ́ ni ìdára madrasiya ni à ń pè ẹ̀yẹ pé administration scolaire, wàdàwọ̀nùhà fi tatwir amaliyatin ta'limiyya bi jumhuriyati Benin, àti ojúṣe tí administration scolaire yẹn ní Láti fèyẹ pé àwọn tí ń mójútó ètò ẹ̀kọ́ nínú ilé ẹ̀kọ́ yẹn, ojúṣe wọn tí wọ́n bá fẹ́ mú ìdàgbàsókè rere bá ètò ẹ̀kọ́ ní ìlú Benin tá a wà ń bí yìí, òun náà mú gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ tí a ní bac, tí a ní niveau bac ẹ̀ ní sanawiya tí a ní nílẹ̀ Benin, lòun náà fi ṣe kéèsì rẹ̀, ló fi ṣe lẹ́kọ̀ọ́ rẹ̀ dálé lórí. Ó ṣe àkọ̀wé ẹ̀ tẹ̀síwájú ìwé yìí ní Jamia Umm Darman ní ilẹ̀ Sudan ní ọdún 2012. Ìdán irú àwọn ìwé méjèèjì wọ́n fún aláǹfààní àti àwọn ìwé mìíràn wọ́n fún aláǹfààní láti lè máa sọ nǹkan kan nípa àwọn nǹkan tí a fẹ́ máa sọ yìí, láti máa ṣàlàyé, láti ní ìtara. Ibẹ̀ ni kí n kọ́kọ́ gbé láti ní ìtara, ètòrí pé ìtara yẹn náà la ní jọ́ kínní àná láti fi rò pé ẹ jẹ́ kọ̀ọ̀kan nípa eléyìí, ọ̀rọ̀ yìí yóò ní ìtumọ̀ fún wa, yóò mú ìwúlò fún wa ní ọjọ́ iwájú, pàtàkì jùlọ nínú ìlú wa. Ìdán ilé ẹ̀kọ́, gẹ́gẹ́ bá a ti mọ̀ yìí pé ẹ̀kọ́ gba yìí pípọ̀, kódà àwọn màláíkà ń tá a mọ̀ ni pé tádà ajnihatahum li talibil ilmi ridha bima yasna. Kódà àwọn màláíkà máa nà yẹ wọ́n lẹ̀ fún ọmọ akẹ́kọ̀ọ́ tí bá ń lọ pé gbẹ́ni wa kọjá, nítorí pé inú wọn ń dùn fún tí ń ṣe. Àṣìṣọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run á máa ṣàgbéga fún àwọn olùmọ̀. Gbogbo eléyìí tẹ́ ẹ bá fẹ́ wá qualité, èyí tá pè ní quality tó dáa jù, ọ̀dọ̀ olùmọ̀ lẹ́ẹ̀tì rí. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run láwọn tó dáa jù lẹ́dàá tó yẹ pé quality ni wọ́n nínú àwọn ẹ̀dá mi, àwọn olùmọ̀ ni. Ní àwọn olùmọ̀ tó tọ́ kọ́ Imam Bilkisti tó fi wọ́n tó kà wọ́n nígbà tí ń sọ̀rọ̀ ẹ̀rí. Shahida Allahu annahu la ilaha illa hu wal malaika. Ọlọ́run ní mo gbà, èmi lọ́lọ́run, èmi ní Allah, kò sí Allah ẹni tí ìjọsìn tọ́ sí kan lẹ́yìn èmi Ọlọ́run, àwọn màláíkà náà mọ̀ bẹ́ẹ̀. Wa ulul ilmi qa'iman bil qist. Àwọn tí a ní ìmọ̀ wọn ò ní ṣe nǹkan mi o. Tẹ bá dẹ́ni tí ń ṣe nǹkan mi, ìmọ̀ ni ò sí lọ́dọ̀ rẹ̀. Tí ìmọ̀ tó tọ́ bá dé, nǹkan yí padà ni o. Bí ìmọ̀lẹ̀ bá dé, òkùnkùn á yí padà ni o. Òun lè fi rí i pé wa qul jaa al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Àmọ́ tí mọ̀ ọ̀bá yìí tí ì dé, asọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé dhalika ilmu humil, dhalika ilmu humil wa hadha ilmun ustu'mil. Ìmọ̀ tí a gbé karí lásán ọ̀tọ̀, ìmọ̀ tí a fi ń ṣiṣẹ́ ṣe ọ̀tọ̀. Ìdán ìrìn àjò tó ga ni kí èèyàn rorí nípa eléyìí, nítorí pé tí ò bá ti sí ìmọ̀, dájúdájú ẹrú lèèyàn wọn máa jẹ́. Tí ò bá sí ìdàgbàsókè rere ẹ̀kọ́ ní àwọn àyè ẹ̀kọ́ wa yìí tá a bá wà láti tún ṣe, ọmọlẹ́yìn náà la máa jẹ́, rárẹ̀ rárẹ̀ náà la máa jẹ́. A kàn máa pariwo wípé a gbọ́dọ̀ lọ, kí láǹfààní wákùlìjà alhaku, òdodo ti dé, òdodo ti dé, tó o sì rí òdodo náà expose, tó o rí òdodo ẹgbẹ́ dọ́jà kó o rí ta, kí láǹfààní wákùlìjà alhaku? Ànábì nájà òtítọ́ ni, ó nájà ìmọ̀ yìí ni, ó nájà ẹ̀kọ́ yìí ni, ó fi ọ̀nà yìí kọ́ àwọn èèyàn bó ṣe tó àti bó ti ṣe, ó rè wọ́n, ó educate wọn, ó gbé wọn kalẹ̀. Wà wọn sàhábà, wọn ò bẹ̀rù bá, wọn ò bẹ̀rù àdá, wọn dúró face to face wájú ogun báyìí ní tẹ́rбíyà ẹ̀kọ́ tí wọ́n gbà tó ní agbára. Yunifásitì tí wọ́n jáde lọ́dọ̀ àná Muhammad sallah ó ní agbára, wọ́n ti gbọ́ kínní yẹn yé kọjá kí wọ́n máa sá àbí kí wọ́n bẹ̀rù, wọ́n gbọ́ yé. Subhanallah, níbi tí ẹ̀kọ́ yẹn dé tó ga dé. Ìdán nínú tí yóò máa ti wá lọ síbi kí àwa Muslim jùlọ kí a rò nípa pé tatwir al-madaris al-arabiyya, pé a gbọ́dọ̀ tún ilé ẹ̀kọ́ wa ṣe. Nínú rẹ̀ ni pé ẹ wo ayé lónìí, alukur'ani bayna aydina, kur'ani ń bẹ lọ́wọ́ wa, wal ahadithu, àwọn ahadith anabi sallam ń bẹ ní káwọ́ wa. Ẹ wá wo wad'ul alam, ẹ wo báyé ṣe rí, ẹ wo báyé ṣe rí. Idhan ma dawruna wa ma wazifatuna, kí ni ojúṣe wa? Ìdán ẹ rí i pé ojúṣe wa ni wípé ojúṣe wa ni wípé ká ṣàtúnṣe. Ojúṣe wa ni Kí a rí i pé àwa la jẹ́ alátúnṣe al-amru bil ma'ruf wa nahyi anil munkar. Àwa lẹni tí ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, tí ń kọ́ àbàjẹ́ fún ojúṣe wa ni. Tó ṣáà wá rí ṣe bó ṣe tó àti bó ti ṣe yẹ nínú ayé. Tí ìlú kọ̀ọ̀kan lágbàáyé, Russia bá ń dìde pé òun fẹ́, òun ní nǹkan tóun fẹ́ tà, táwọn kan bá dìde tí wọ́n fọ́n democracy kan fáwọn kan pé eléyìí ni gbá, tí àwọn kan bá tí wọ́n ṣe, kí ni àwa ń ta? Kí làwa gbé lọ́wọ́ táwa náà gbé pé tán àwa náà bíríṣì ni wá, kíní kan ni wá, èyí náà wá ra, kí la gbé dání? Tí China bá ń ta ọjà tiẹ̀, tí Amẹ́ríkà náà ń ta jàǹbá tiẹ̀, títí náà ń ta arọ́ tiẹ̀, òdodo tẹ́ ẹ lẹ́ẹ̀ gbé lọ́wọ́ náà bó lẹ ti ń ta? Tẹ́ ẹ bá ní pákéjì, tẹ́ ẹ bá ní prógráàmù fún, tẹ́ ẹ létò fún, dájúdájú ẹ kàn máa pariwo ẹ náà nínú mọ́ṣáláṣí yín lọ́dẹ́dẹ́ bọ́ ìlọsíwájú ẹ̀ bó láti rí fil waqi, wípé en réalité ibo láti rí ihun tẹ́ ń wí, ibo láti rí rà ẹnu ó dàlùkìyàmá ẹ jẹ́ àrí látàyè kárápẹ̀rẹ̀ ẹ̀ láti inú ayé ń bì. Àwọn ilé ẹ̀kọ́ yín mélòó dà? Àwọn ilé ẹ̀kọ́ yín mélòó? Àwọn ilé ẹ̀kọ́ yín, àwọn òun ní gbé jáde Franco Arab mélòó lẹ ní? Ok, ẹ̀kọ́ náà báwo lẹ ń kọ́? Ìjẹ́ ọ̀dà nísìn, àwọn ọmọ mùsùlùmí mélòó wọ́n fún résultat brevet, wọ́n fún résultat CEP, brevet, bac? Àwọn ọmọ mùsùlùmí mélòó ló gba wájú ń bẹ̀? Ló gba wájú ń bẹ̀ au plan national? Àwọn mélòó ni? Tí a bá wo ní kéréje, àwọn mélòó ni? Departmental, àwọn mélòó ni? Kí ni tẹ́ ẹ fẹ́ fáyé? Tẹ́ ẹ bá rí i pé wọ́n gba gbogbo àyè mọ́ yín lọ́wọ́, wọ́n di gbogbo nǹkan mú mọ́ yín lọ́wọ́, àwọn ló ń pàṣẹ, wọ́n bá ní ẹ tì ẹ tì, wọ́n bá ní ẹ ṣe ẹ ṣì ni, kò sí ní tẹ́ ẹ lè ṣe. Ẹ sí position agbára, ẹ sì sí ní àyè post decision kan sàn án tó yẹ pé ẹ̀yin Muslim. But kí lẹ fẹ́ tà tí ẹ bá já sí pé ẹ tún ilé ẹ̀kọ́ yín ṣe? Tí ilé ẹ̀kọ́ lárúbáwá, ilé àwọn ọmọ mùsùlùmí, àwọn náà ò dí ẹ̀yìn pàtàkì inú àwùjọ tí wọ́n sì lè pàṣẹ tí ó dùn mọ́ ẹnikẹ́ni, nítorí yóò wúlò. Àṣẹ tí Ìsìláàmù pa, ètò tí Ìsìláàmù gbé wá, kò tako ẹnìkan, kì í ṣe olódì ẹnìkan, gbogbo ìgbà ní máa ń sọ, kì í ṣe olódì ẹnìkan. Ètò tó yẹ pé tẹ́ ẹ bá farabalẹ̀ gbé e kalẹ̀ fún gbogbo ayé, gbogbo ayé, ah, ètò yìí ló dáa jù, wọ́n mà pòrùn ló dáa jù. Ẹ̀yin náà wá gbọ́dọ̀ ní pòlítíkì kan fún tí ì ṣe pòlítíkì rọ́ táwọn tàná gbé kalẹ̀ tó di fìtínà lónìí, tó jẹ́ pé pòlítíkì òdodo, tanzim, ètò tó ga tó jẹ́ ètò tòótọ́, tó yẹ pé àwọn èèyàn yìí wọ́n ní vision clear, wọ́n mọ̀ bí tá ń lọ. Ìzán ibo ni ó ti bẹ̀rẹ̀? Ilé ẹ̀kọ́ ni. Ilé ẹ̀kọ́ tá a wí yìí, ilé ẹ̀kọ́ tí a wí yìí, la ilaha illallah, ó mà ṣe o, ó mà ṣe o nínú ayé. Wala takif ma laysa laka biha ilm, inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika anhu mas'ula. Ọ̀pọ̀lọpọ̀ ló dá sí ohun tí ó kàn, ọ̀pọ̀lọpọ̀ ló ń tú alukur'ani ala mustawa, ló ń tú lérí bóun ṣe wà àtàyè tó wà ní à ń gbọ́ súnà nàbí wa Muhammad sallam yé lérí ibi tí àwọn wà, tó sì yẹ kó já sí pé gbogbo ayé ló ní risala alamiya, gbogbo ayé ló ní. Àfi ká wá ètò tí a fi ta nǹkan rere yìí fún gbogbo àgbáńlá ayé. Subhanallah alazim. Almadrasa, ibẹ̀ ni gbogbo nǹkan ti lọ. Bá a bá ti ṣùtẹ́ tá a ṣubú níbi ẹ̀kọ́, a ṣubú níbi gbogbo nǹkan, adẹ́rú alágbára mọ́. Ló fi jẹ́ pé ilé ẹ̀kọ́ ní ìpìlẹ̀ bíi tìbáre ha bí àtàníyà fún ọmọ tá a bá bí, ilé ẹ̀kọ́ yìí ní àwùjọ elékejì. Ilé ẹ̀kọ́ ní àwùjọ elékejì tọ́mọ ó lò, nítorí yóò ti lo àkókò kan ní ọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Àwọn ọjọ́ àkọ́kọ́ yóò lò lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Ìṣíjú rẹ̀ síta pé mò ń lọ sí ààyè kan lọ kọ́ ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ jẹ́ kan bẹ́ẹ̀. Ilé ẹ̀kọ́ ni lélẹ́kejì lẹ́yìn ilé tó kó, ilé ẹ̀kọ́ ni pé mo lọ sí ààyè kan, mo pàdé ẹnìkan bíi bàbá ń bẹ̀ tí ń jẹ́ àwọn olùkọ́, mo pàdé àwọn ẹnìkan tí ń fún mi lóúnjẹ ń bẹ̀, bóyá àwọn tí ń ta oúnjẹ ni mo pa gbogbo kinní yìí, ibi ilé ẹ̀kọ́ ni ó ti lọ rí àǹfààní yìí. Then tó bá rí bẹ́ẹ̀, ọmọ tí a fẹ́ yè pẹ̀lú ìmọ̀, a gbọ́dọ̀ rí wípé àtọ́jú ààyè tá a ti fẹ́ yè, a sì ní èrò tó ga fún un lérí pé ọmọ ìyá fẹ́ kó o dèèyàn. A ní nǹkan pè ní vision clear pé objective kan wà fún wa tá a nílẹ̀.
Tá a fẹ́ gbé àwọn ọmọ yìí dé pé tó bá tó gbà báyìí, ó yẹ kí àwọn ọmọ yìí lè jẹ́ produit nǹkan tí a fi ránṣẹ́ sí àwùjọ fún ìdàgbàsókè rere tí wọ́n wúlò fúnra wọn, wọ́n wúlò fẹ́sìn wọn, wọ́n wúlò fún àgbáńlá ayé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Subhanallah. Alhamdulillah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man wala. Àlàyé tí a ń bá bọ̀ ibẹ̀ náà láti ń tẹ̀síwájú yìí pé ilé ẹ̀kọ́ tó jẹ́ àwùjọ tá a gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀ gidi, nítorí pé níbẹ̀ ni ọmọ ti fẹ́ pàdé àwọn òbí rẹ̀ mìíràn tí wọ́n tún fẹ́ gbaṣẹ́ àwọn òbí rẹ̀ àkọ́kọ́ ṣe láti fi fún ní ẹ̀kọ́ yìí tó péye, kóun náà lè di èèyàn pàtàkì nínú àwùjọ, kó lè di èèyàn pàtàkì fún ẹ̀sìn rẹ̀. Dájúdájú gbogbo ilé ẹ̀kọ́ ló gbọ́dọ̀ ní àfojúsùn dáadáa bẹ́ẹ̀. Tá a bá wá ń sọ ilé ẹ̀kọ́ kéwú, a bá ń sọ ní ẹ̀kọ́ èdè Lárúbáwá, ó yẹ kí àfojúsùn tiwa kó tún ga. Àfojúsùn tiwa ó yẹ kó tún ga pàtàkì jùlọ ní àsìkò àkókò tí à ń lò lọ yìí, nítorí pé gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan yìí pé tẹ́ ẹ bá wo dáadáa, gbogbo ayé ló nídìí òdodo, gbogbo ayé ló nídìí àlàáfíà. Àlàáfíà náà sì sí níbì kan, lọ́dọ̀ wa Muslim ló wà. Báwo la ṣe wá débi àlàáfíà, báwo la ṣe tó àwọn ọmọ wa lérí bẹ́ẹ̀ tí ó fi já sí pé àtọ̀wárà madaris arabiya tí àwọn náà ó máa fún produce, tí ó máa mú nǹkan jáde, èyí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n máa bá àdúgbò wọn, ìlú wọn, orílẹ̀-èdè wọn, wọ́n máa báyé mu. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìmójútó àárín ni èyí ń pè wá lọ síbi kí a kọ́kọ́ wòye sí ihun tá à ń pè ní àwọn ìdára wa ṣáájú. Tó tí ń bá ní kí n gbé níbi mọ̀nàhìjì prógráàmù wa, ó lè fẹ́fẹ́ jù àwọn ètò, nítorí tá a bá ń sọ nípa ilé ẹ̀kọ́, à ń sọ nípa àwọn nǹkan wọ̀nyí, à ń sọ nípa àyè kan, àyè, a sì ń sọ nípa ètò ẹ̀kọ́ kan tá a gbé kalẹ̀ pa a fẹ́ lò láyè náà. Lẹ́yìn náà tó ń jẹ́ syllabus, à ń sọ nípa ẹ̀. À ń sọ nípa àwọn èèyàn kan tó já sí pé àwọn ni wọ́n fẹ́ ṣàmójútó ètò ẹ̀kọ́ yẹn. Báwo la ṣe fẹ́ mú kúrò, báwo la ṣe fẹ́ fi mọ àwọn ọmọ. A sì ń sọ nípa àwọn ìwé kan tá a ti kọ́ lẹ̀ tí ń jẹ́ tírà tó jẹ́ pé òun ni wọ́n fi ṣàlàyé àwọn ìpìlẹ̀ tá a fẹ́ kọ́ àwọn ọmọ nì. Nígbà tí wọ́n ṣàlàyé rẹ̀ bùṣe, wọ́n sọ ọ́ di tírà tí olùkọ́ wà gbé tí wọ́n máa fi kọ́ àwọn ọmọ. A sì ń sọ nípa ọmọ akẹ́kọ̀ọ́ gangan tó jẹ́ sí pé òun ni al-mihwar al-asasi, òun gangan ni gbogbo nǹkan rọ̀gbàká rẹ̀, nítorí rẹ̀ la fi dá gbogbo kìíní ilẹ̀, nítorí rẹ̀ la fi dá kìíní ilẹ̀. Bó la ṣe kí la fẹ́ lò lọ́dọ̀ rẹ̀, taghyir suluk, a fẹ́ yí ìṣesí ẹ̀ padà sí dáadáa, a fẹ́ tún un ṣe sérí ọwọ́ wípé ihun tí wọ́n ń retí nínú àwùjọ rẹ̀ ni, ihun tí wọ́n ń retí lọ́dọ̀ rẹ̀ ni. Nígbà tí wọ́n bá máa béèrè lọ́dọ̀ ẹ̀, kí nǹkan yẹn ti wà lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n yóò bá máa bi ẹ́ léèrè pé ah, báwo ló ṣe bó nǹkan báyìí ń kọ́ o, kò tí ní nǹkan yẹn lọ́dọ̀ òun, ò tí ì mọ̀, bòtí àwa ti mọ̀ la gbé e kalẹ̀ pé àwùjọ tá a wà yìí o, a nídìí nǹkan báyìí.
A ní láti gbé àwọn ọmọ akalẹ̀ lérí bẹ́ẹ̀, ká sì fún wọn ní ìmọ̀ èyí tó péye. Nígbà tá a bá fún wọn lọ́nà tó tọ́ ni, dájúdájú tá a bá fi wọn ránṣẹ́ sínú àwùjọ wọn, wọn ò wúlò bẹ́ẹ̀. Ìdán àwọn nǹkan tí mo kà kalẹ̀ ni ibi tá a pè ní ibi tá a ti fẹ́ kẹ́kọ̀ọ́, ó ní àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ mójútó. Ọ̀tọ̀nù ètò ẹ̀kọ́ tá a gbé kalẹ̀, òun náà láwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ mójútó tí ó fi bá àwọn ọmọ yẹn mu, nítorí pé ètò ẹ̀kọ́ yẹn ò gbọ́dọ̀ má bá àwọn ọmọ mu. Èyí tó wá tó tún kún, òun náà ni pé ìwé tá a fẹ́ kọ tí ó fẹ́ jẹ́ àlàyé nípa tá a gbé kalẹ̀ tá a fẹ́ kọ́ àwọn ọmọ yẹn, ó ní láti yanjú, ó ní láti wà lọ́dọ̀ wa. Àwọn tó fẹ́ kọ́ wọn ni wọ́n láti dá ìwé yẹn mọ̀. Nǹkan kan wá ga o tó wà lókè gbogbo ń tá a wá ń wí ni, òun ní pé gbogbo ẹ̀kọ́ tá a bá ń kọ́ yányán ní inú ilé ẹ̀kọ́ ni, ilé ẹ̀kọ́ kéwú tá à ń kọ́, gbogbo ẹ̀kọ́ tá a bá ń kọ́ yányán, ó ní láti máa lọ ferí sọbì kan náà. Òun la pè ní alhadaf al-asasi. Ó ní láti lọ ferí sọbì kan náà wípé àwọn ọmọ tó fẹ́ jáde ń bí yìí o, kò bá já sí pé wọ́n kọ́ fíkíù, wọ́n kọ́ hadith, wọ́n kọ́ tawhid, wọ́n kọ́ irú ẹ̀dá báyìí náà láti jẹ́, irú èèyàn tí ń ronú báyìí náà láti jẹ́, ìwà báyìí la gbọ́dọ̀ bá lọ́dọ̀ wọn. Ìntàwí yìí òun náà ni ahdaf almarusuma, èyí tá a ti kọ́lẹ̀ tó ti yanjú, ó gbọ́dọ̀ wà fún ilé ẹ̀kọ́ tá a ti kọ́lẹ̀ tó ti yanjú pé tá a bá ń wò báyìí, tá a bá ń wò àwọn ọmọ wa, a gbọ́dọ̀ máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́, wọ́n jọra wọn. Ìzán tí a bá fẹ́ sọ nípa tẹ̀tùwírì madaris àròbíyà ní ibi tá a wà yìí, tá a bá tún ṣe wàhálà kan, tá a bá mú àwọn ànásìr tí mo kà kalẹ̀ yìí, dájúdájú tá a bá ṣàtúnṣe rẹ̀, ìdàgbàsókè rere yóò dé bá ilé ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ kí a wá mú ní ìpele ìpele. Ìpele alákọ̀ọ́kọ́, èyí tí a pè ní alhadaf. Mo fẹ́ dálé ẹ̀kọ́ lẹ̀, ilé ẹ̀kọ́ kéwú mo fẹ́ dálẹ̀, ilé ẹ̀kọ́ kéwú mo fẹ́ dálẹ̀, mo ń láti mọ kí ni àfojúsùn wọn lérí ẹ̀kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ tí wọ́n dálẹ̀ nísìnyí lọ́wọ́lọ́wọ́ ní tó tá a fi ń sọ̀rọ̀ tẹ̀túwìrì ni, wọ́n kàn dá wọn, wọ́n dá wọn lẹ̀ lérí pé kọ́mọ sáà mọ̀ kéwú, kọ́mọ sáà mẹ̀sìn. Ẹ̀sìn náà lọ́nà wo? Wọ́n dálẹ̀ pé kọ́mọ sáà mọ̀ kéwú, kọ́mọ sáà mẹ̀sìn, kò jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run. Wọ́n dálẹ̀ tó ẹ̀ mọ̀ nínú shi'ar àlẹ́ ilmu, wọ́n pé ìmọ̀, oríṣi ìmọ̀ wo? Wọ́n pé ìmọ̀ ẹ̀sìn, alifikihu, wọ́n fi fikihu síbẹ̀, alihikima, kò ní kí la ń pè alihikima, ìmọ̀ àmàlò, wọ́n fi sí, ẹlòmíì ó fi nur, anur, ìmọ́lẹ̀, lumière, ni wọ́n fi sí. Òtọ́ bá gbogbo tó kàkalẹ̀ yìí, ó da àwọn gbólóhùn tó dáa ni, wá sọ fún wa pàtó kí ló fẹ́ mú jáde mẹ́. Ẹ rí i pé ọ̀rọ̀ odidi náà ni ó máa sọ, ọ̀rọ̀ odidi náà ni ó máa sọ ní pé àwọn ọmọ tó fẹ́ jáde níbí, mo fẹ́ kí wọ́n ní ìmọ́lẹ̀ ni, àwọn ọmọ tó fẹ́ jáde níbí, mo fẹ́ kí wọ́n mọ kéwú, kí wọ́n mọ kéwú, kí wọ́n mọ kéwú, báwo kéwú. Tó a nídìí láti tún redefini ní ilé ẹ̀kọ́ wa kọ̀ọ̀kan tá a bá fẹ́ mú ìdàgbàsókè rere bá àwọn ilé ẹ̀kọ́ èdè Lárúbáwá wa. A ní láti jókòó pé ní àsìkò tá a wà yìí, ní zamani tá a wà yìí, iṣẹ́ tí n tán pè ní al-idaratu at-tarbawiya, al-idaratu at-tarbawiya, ìdára àwọn ìgbìmọ̀ elétò olùdarí ike, ibo ni àfojúsùn, báwo la fẹ́ kọ́ pọlọ àṣeyọrí wa, báwo la ṣe fẹ́ kórí ní orílẹ̀-èdè kan ni, lódìdí orílẹ̀-èdè, pé gbogbo àwọn ọmọ wa báyìí la fẹ́ kán rí, báyìí wà báyìí la fẹ́ wà lọ́dọ̀ wọn, irú ẹ̀dá báyìí la fẹ́ kí wọ́n jẹ́. Ilé ẹ̀kọ́ wa láwọn ilé ẹ̀kọ́ Lárúbáwá wa, à ń láti jókòó ẹ̀ kí àwọn mùdír, àwọn mùdírín ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kí wọ́n jókòó, àbí lápapọ̀ ní ká jókòó láti redefini, láti tún un ṣe pé àwọn ọmọ tí ń wá sílé ẹ̀kọ́ wa ní Benin ta wà yìí, àbáwọn ọmọ wa tí ń wálé ẹ̀kọ́ ní Kútọ́nù ta wà yìí, àbáwọn ọmọ tí ń wá ní Porto Novo ta wà yìí, Tó à ń láti jókòó kàn pé irú ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ ibo, kí ni àfojúsùn wa lórí wọn? Èjì a fẹ́ gbé wọn kalẹ̀ pé kí wọ́n jáde, kí ni tán pè ní sukul amal, kí làwùjọ ń retí, kí làwùjọ ń retí, kí la fẹ́ correct nínú àwùjọ, kí la fẹ́ tún ṣe. Kíní yẹn láti wáyé, but àdánwò wà, kí ni ó di lọ́wọ́? Ikhtilaful mustawayat ó wà nù tó lè di lọ́wọ́ yìí pé ṣé gbogbo àwọn tí wọ́n ń darí àwọn ilé ẹ̀kọ́ yìí náà jẹ́ àwọn tán ní kàfáà, tí wọ́n ní competence, tí wọ́n lè fi gbọ́ra wọn yé ni? Àbí wọ́n dálẹ̀ pé àwọn ti fẹ́ dá kinní kan lẹ̀ o tí wọ́n fẹ́ máa fi jẹun táwọn ní rí díẹ̀ mọ́ o, àbí wọ́n dálẹ̀ tán làwọn ọ̀kan wọ́n ní ṣé tààrà lérí ẹ̀ pé tó àwọn tó fẹ́ lò fún nǹkan mi. I need wahdatel hadaf, kí wahda kó wà pé ìṣọ̀kan níbi target, èrò wa, hadafu wa, ẹ̀rí objective wa. A nídìí ẹ̀, a ní láti ṣiṣẹ́ tọ̀ ọ́, ṣiṣẹ́ tọ̀ ni, kì í ṣe nǹkan tó kàn lẹ́nìkan wọ̀n kan lé dìde mo fẹ́ ṣe. Ẹ̀rí pé tẹ́nìkan bá dìde tó lóun ó ṣe, àwọn apá kan ó dìde, àwọn apá kan ó kọ̀, àwọn apá kan ó dúró, àwọn apá kan ò ní wá, àwọn apá kan àwọn fẹ́ tẹ̀ amọ́lẹ̀ ní àwọn ìsàn. A ní láti ṣe ní táwọn ìyà kí ọpọlọ wa kó wà tòsí, ká mọ̀ pé ah, tá a bá kàn ní ká máa ṣe kinní yìí ní àṣùwàhíyá, dájúdájú kò ní mú èrè kan ju pé wòlímọ̀ náà la máa ṣe, àwọn ọmọ wọn máa dé, wọ́n máa, but a ní nǹkan kan tí a fẹ́ gbé lápapọ̀ báyìí lọ bá pé nínú ìlú wa lónìí, àwọn náà president candidate tá a náà ní nǹkan báyìí tá a sì lè ṣe. Ìdán ohun tá à ń sọ yìí ó kẹnu pípọ̀, ó fi jẹ́ pé bá a ṣe máa mú wá tètè tí yẹn kò ní tó wa, but Ọlọ́run ó fún wa ní àgbọ́yé lórí ẹ̀. Ìdán ìpele àkọ́kọ́ òun ni pé ìta pé ní al-ahdaful amma, àwọn àfojúsùn àpapọ̀ ó gbọ́dọ̀ wà fún àwọn ilé ẹ̀kọ́ wa tí a bá fẹ́ tatwir, tá a bá fẹ́ ìdàgbàsókè rere nílé àwọn ẹ̀kọ́ yẹn. Tó òkè kò tí ì wá sí lápapọ̀, ó yẹ kí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kí wọ́n ní pé kí lẹ̀ ń jà fún, kí lẹ̀ ń jà fún, kí ni ilé ẹ̀kọ́ ń jà fún, irú àwọn ọmọ wo lẹ̀yin fẹ́ mú jáde. Lápèjúwe, tẹ́ bá wo ashkal, àwọn suwar, àwọn àwòrán tá à ń rí nínú àwùjọ wa, àwọn ọmọ ilé ẹ̀kọ́ míì wà, à ń dárúkọ ilé ẹ̀kọ́, wọ́n perfect níbi òde. Ẹ bá rí wọn, ẹ bá ah, ọmọ ilé ẹ̀kọ́ lágbàáyé, wọ́n máa ń mọ òde. Àwọn míì ó wà, wọn ò ní mọ òde, ẹ̀kan rí pé wọ́n lè kọ́ ọmọ ń kéwú, pọ̀tí ẹ̀ ní bá wọn níbi pé tó bóyá wọn ò ní wá sí kíní ẹ̀ ní lọ́dọ̀ wọn. Ẹ̀rí àwọn míì sì wà ilé ẹ̀kọ́ tí wọ́n bá lọ bóyá ní táwọn perfect lórí pé ká máa ṣàdúà, máa ṣe síkìrí, àwọn míì wà bẹ́ẹ̀. Ẹ̀rí pé àwọn míì wà àtúrí súrà mi kí n máa ka gbogbo ẹ̀tàn báyẹn náà, ẹ̀ ní ẹ̀ tún fi yòókù kún tẹ́ máa rí. Ìdán ó yẹ kí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kó lè jókòó láti mọ̀ pé àwọn ọmọ tí mo fẹ́ mú jáde ń bì báwo mo fẹ́ kán rí, irú hádàfù tá a wí yẹn tó yẹ pé àlà hádàfù là á mọ́, tó yẹ pé olùkọ́ kọ̀ọ̀kan tí ń wọ kíláàsì kọ̀ọ̀kan lérí mádà kọ̀ọ̀kan, iṣẹ́ kọ̀ọ̀kan tí ń ṣe, ó láti já sí pé nǹkan kan nínú gbólóhùn tá a wí tó wà nínú àdáfù làámọ̀ yẹn ó gbọ́dọ̀ máa jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Kò bá jẹ́ àkídà ní ńkọ́, kò bá jẹ́ fíkíwù ní ńkọ́, kò bá jẹ́ bàlágà ní ńkọ́, kó jẹ́ náhù ní ńkọ́, kó jẹ́ tàwhídì ní ńkọ́, kó jẹ́ ihun tó bá kó jẹ́ síra ní ńkọ́, àdáfù yẹn gbọ́dọ̀ máa jáde mẹ́. Ọ̀rọ̀ yẹn kẹnu, máa sọ ní òdiwọ̀n abẹ́ ní ìpele alákọ̀ọ́kọ́. Lẹ́yìn eléyìí, ìpele ẹlẹ́kejì òun ni pé ìjà ní syllabus, ìjà ní program tá a pè ní mufrodatul manhaj, pé nǹkan báyìí la fẹ́ kọ́, àdánwò wà ń bẹ fáwọn ilé ẹ̀kọ́ wa láti ṣe tẹ̀túwé rẹ̀, láti àtúnṣe rẹ̀. Orí tíra kan ní Libya ó gbé wá, olóhùn làwọn fi ń kọ́ mùtọ́lá. Orí kan ní Masari àṣàyíra ó gbé wá, ọlọ́kan làwọn ń kọ́, olóhùn làwọn fẹ́ fi kọ́ àkídà. Orí kan oníṣíra sòwòdíà ni ó mú wá, olóhùn ni wọ́n wá tó jọ bẹ́ẹ̀. Irú ọmọ wo lẹ fẹ́ mú jáde náà o, tó já sí pé ọmọ kùlẹ̀ oríṣiríṣi? Ìgbà tẹ́ ẹ̀ ní adáfù sàn kan, ẹ bá kàn rí tí àti àyè náà ó dá àwọn ló ń sara sáníà nínú fíkìú ní tíra kínní ní Kuwait ní ọ̀yà ó gbé wa. Èyí tí wọ́n ń lò ní àwọn lo eléyìí náà ní December ní kínní kan ní Egypt ní ó mú wa. La ilaha illallah. Tí a bá mọ ibi tá à ń lọ, kí àwọn ilé ẹ̀kọ́ wa ìpàtàkì yọ sẹ́yìn pé ilé ẹ̀kọ́ mélòó ni wọ́n ní marhala sanawiya lọ́dọ̀ wa ń bí, èyí tó pọ̀ jù lọ́dọ̀ àwọn ilé ẹ̀kọ́ yẹn tó pọ̀ jù, ẹ̀rí pé àwọn ilé ẹ̀kọ́ ọ̀sẹ̀ àwọn náà gbọ́dọ̀ ṣiṣẹ́.
Lérí kìíní kó fi já sí pé a ní syllabus tó yanjú, tó já sí pé ń répọ́ǹdù fún, yóò máa dá a lóhùn lérí al-ahdafu al-amma tí a bá fẹ́ tatwir, a bá fẹ́ lọ síwájú, ìdàgbàsókè rere. Lẹ́yìn náà, àwọn olùkọ́, mo sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn. Kì í ṣe pé gbà tó ti ní diploma academic kan náà ló ti di olùkọ́. Subhanallah, at-tadris laysa mihnan liman la mihnata lah. Ìjólùkọ́ kì í ṣe iṣẹ́ fún ẹni tí ó ti rí pé òun ò níṣẹ́ kan bìkan yá, èmi náà fẹ́ máa kọ́ yẹn, ó lọ mú kírẹ̀kì máa lọ tàbílò. Subhanallah, ó béèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ní ń bẹ nínú àwọn azamat, àwọn crise tó wà ní àwọn ilé ẹ̀kọ́ wọn. Ẹnikẹ́ni ó dìde láti máa lọ ṣe kí ni o, lọ kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Ó yẹ ká mọ̀ yìí pé olùkọ́ ẹni tán máa ń yàn ni, tó sì ní àwọn muasafat, tó ní àwọn ìròyìn kan lára, tí èpè tí ìròyìn yẹn bá ń bẹ lára ẹ̀ nígbà yẹn yóò lè ṣiṣẹ́ yẹn lábẹ́ òun náà ni. Tí n bá ń padà sọ nípa khasa'is al-madrasa tó ta ìbá gbà wá láti sọ ẹ̀rí, àwọn máa sọ pé ìdára madrasiya, pé àwọn tó ń darí, a sọ̀rọ̀ kàfá, pé a sọ̀rọ̀ kàfá, a sọ̀rọ̀ mùkáfà, ìpè òjò olùkọ́ yẹn ó tó kọ́ ọmọ, ó ní ìmọ̀ bẹ́ẹ̀, ó mọ ọ̀nà tó lè gbà fi kọ́ àwọn ọmọ yẹn. Ok, ìjẹ́ ẹ̀ ń fún ní ohun tó tó fi lọ́kàn balẹ̀, èyàn pé owó oṣù, subhanallah, èyí tó fa tó yẹ pé ọmọlẹ́kẹ́ ó bá wá lẹ́kẹ́ ó láàárọ̀ tí bá ní lọ aago 10, nígbà tí ẹ̀ bá fún àfa lówó tó tówó tí súná sì ń bẹ ládùúgbò, ṣé ẹ́ Ọlọ́run ó gbà, ṣé kò ní débẹ̀? Ọlọ́run ó gbọ́, Ọlọ́run ó gbà, yóò kọ́ wọn kí ó ń bẹ̀ náà, torí wá sí náà ló fẹ́ sí fún wọn bẹ́ẹ̀. Subhanallah. Ìgbà àmọ́ ilé ẹ̀kọ́ ó ṣòfò, ìǹtẹ́ ẹ fẹ́ mú jáde ń bẹ̀ ẹ̀ nírí tó bá di níparí ọdún ẹlẹ́sẹ̀ dánwò ẹlẹ́sẹ̀ bọ̀ ẹ mú ọmọ kan jáde sàn án, tá a wá rí i pé ok, àwọn ọmọ tí wọ́n mú jáde ní ìran ọmọ tí ń jáde ń bẹ̀ ní àdánwò yẹn wà. Ìdátabákọ̀ ìjẹ́ olùkọ́ ó yanjú, ó mọ ohun tó fẹ́ kọ́ ọmọ, ìjẹ́ ó tún ní méthode d'enseignement, ǹjẹ́ ó mọ tán pè ní turuku tedris? Nítorí pé àwọn mọ̀wádìí kọ̀ọ̀kan tó ń wò, máàdà kọ̀ọ̀kan tó ń wò ní àwọn mọ̀wádìí yẹn náà ní wáhdà wáhdà, náà ní unité unité, tó sì ní méthode tán lè fi hàn sẹ́yìn wọn, ọ̀nà tán lè gbà fi kọ́ ọ̀yàn. Ǹjẹ́ ó mọ̀ ọ́n? Àbódé kíláàsì ló ń ròyìn ẹ ló pé òde tá a lọ lánàá, a mo fojú àfa àlágbájá rí kísà, ọmọ ìlú wo ni wọ́n, bo ni wọ́n wá, àbáròyé yẹn ní í ṣe. Subhanallah. Ìzán ẹni láti ṣàtúnṣe ẹ̀ kọ́ ẹ pé tí olùkọ́ yẹn bá wọ class, ó mọ ohun tó fẹ́ kọ́ ọmọ ní dèdé àkókò tí a bù fún, tí ó sì kọ́ ọmọ yẹn ní nǹkan yẹn, tí ó sì jáde bẹ́ẹ̀, tí ò ní fi nǹkan mi là, nǹkan míì tí ó bá là yóò ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ yẹn. Ìdán tẹ̀sí ń sanwó fún mu ní èyẹn á sọ nígbà tó bá ń sọ̀rọ̀ ìdára. Ok, tá a bá sọ̀kalẹ̀ kó níbẹ̀, ǹjẹ́ ẹ̀yin tá a pè ní ilé ẹ̀kọ́ àbí olùkọ́ tó ń kọ́ ọmọ tó ń gbó, tó sì mọ ọ̀nà tó lè gbà kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tí ó yanjú ni, ǹjẹ́ ń tà ń pè ní ìdára ó wà? Ìdára madrasiya, èyàn yìí pé ǹjẹ́ ẹni, nítorí àwọn tó ń ṣiṣẹ́ tó ń kọ́ èèyàn, tó ń mójútó class ọ̀tọ̀ ni wọ́n. Àlè lára wọn náà kó wà nínú direction ibi tí wọ́n ti ń ṣètò pé aago mẹ́rin àti ṣí class o, àti ṣí bá o, àti ṣí àyè ibi táwọn èèyàn ó jókòó, àti gbé nǹkan báyìí kílẹ̀ ti wà ń bẹ̀ o. Ìjà gbogbo kìíní ìjẹ́ ó wà ńlẹ̀, ìjẹ́ ìdára àwọn tí ń mójútó kìíní wọn wà ńlẹ̀, nítorí àwọn ni wọ́n ṣe yudiruna madha al-mawarid al-bashariya. Àwọn èèyàn tó wà nínú ọgbà nìtàn ń ṣiṣẹ́, àwọn ló mójútó wíwá wọn àti iṣẹ́ wọn bá tó fẹ́ ṣe, àyè tán ti fẹ́ ṣiṣẹ́ yẹn, bá iṣẹ́ yẹn tán sì jáde lásìkò, tán sì gbowó oṣù wọn. Àwọn tí ń darí ètò, àwọn tí ń darí ètò inú ilé ẹ̀kọ́ yẹn lápapọ̀, kì í ṣètò inú class, ètò yẹn lápapọ̀, ìjẹ́ ó dúró? Ṣé mùdírù yìí ṣe pé tó olódì àwọn eléyìí ni? Ṣé kì í ṣe pé mùdírù gan ò tiẹ̀ dá nǹkan kan mọ̀ nínú gbogbo nǹkan ṣe ń bẹ̀? Mùdírù kan jókòó lọ́fíìsì náà ẹnu ká àwa mùdírù ẹ bá ń lọ kó àwọn ọmọ mẹ́jọ kan wá bẹ́ẹ̀, à ń lọ sóde, ẹ lọ ṣe àwọn ọmọ tó wà ń bẹ̀ wá òde yá. Olùkọ́ wa jókòó kalẹ̀ báyìí, a máa wò fòfò báyìí. Ṣé kìí ṣe ìjẹ́ mùdírù tó jẹ́ mùdírù àti ìdára tó ń darí, ìjẹ́ àmójútó kan wà fún kinní yẹn? Àgbọ́yé gbọ́dọ̀ wà láàárín ìdára yẹn Àti àwọn tí wọ́n jẹ́ ummal, àwọn òṣìṣẹ́ lápapọ̀, bilkhusus almuallimin, àwọn olùkọ́. Ìzán irú ìdára yẹn, ǹjẹ́ ètò kan wá wà fún tọ́ọ̀lì ọmọ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ yín? Ẹ gbọ́dọ̀ ní. Ǹjẹ́ láìhà kan wà? Ǹjẹ́ ẹ ní program kan, règùlọ́mà kan wà tó yẹ pé òun ní ń kádìrì ọmọ akẹ́kọ̀ọ́ lásìkò tí ó wọlé, lásìkò tí ó jáde, ẹ̀kọ́ tó fẹ́ gbà, ìgbà tí ó ṣèdánwò, irú kí ló fẹ́ san, kí ni ò fẹ́ san, gbogbo kíní yẹn tó sì wà màrúsùmà tá a ti là á kalẹ̀ nílé ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ ẹni tí ẹ bá fẹ́ develop ilé ẹ̀kọ́ yìí nítòótọ́, ìdán gbogbo ntẹ́nì kọ̀ọ̀kan yín wá ń ṣe, kò sí èyí tó gbọdọ̀ lòdì sí alhadaful am alhadaful amma alasasiya. Gbogbo ntẹ́nì kọ̀ọ̀kan, gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí, wọ́n jẹ́ wẹ́hda wẹ́hda wẹ́hda, unité unité ni wọ́n. Block tí mójútó nǹkan tó yẹ pé administrative ó wà ń bẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ tó yẹ pé àwọn ni wọ́n jẹ́ olùkọ́ wọ́n wà ń bẹ̀, block wọ́n wà ń bẹ̀, ètò tó ń mójútó ọmọ akẹ́kọ̀ọ́ wà ń bẹ̀, ètò tí ń mójútó àwọn environment tó ráde kíláàsì níjọ́ míì ìgbólẹ́bà ń bẹ̀. Ẹ ti fi ìlàjì wákàtí tẹ́ ẹ fẹ́ lò fi tún kíláàsì ṣe, fi gbọ́nù, fi gbá kólùkọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́, àbí ká máa wá kírẹ̀ káàkiri. Ìlọsíwájú ò lè fẹ́ kó wà ń bẹ̀. Paríparí ẹ̀, ìjà àwọn mọ̀wáàdì tẹ̀ ń kọ́, mufradat manhaj, mo tún padà síbẹ̀. Ìjà àwọn mọ̀wáàdì tẹ̀ ń kọ́, ẹ jẹ́ ẹ wòye sí pé lákọ̀ọ́kọ́ náà fíkíù, hadith, tawhid, kínní, ǹjẹ́ ó ń repọ́ǹdù fún société yìí? Ǹjẹ́ ó ń dá tí àwọn ọmọ yìí bá jáde nínú sí àwùjọ, ǹjẹ́ wọn ò ní di àlejò? Ǹjẹ́ táwọn ọmọ yìí bá dénú àwùjọ, ǹjẹ́ wọ́n lè tún nǹkan kan ṣe? Ǹjẹ́ wọ́n lè jẹ́ ìjábíyàn tí wọ́n jẹ́ ẹni tí ó dára nínú àwùjọ wọn? Ǹjẹ́ ẹ̀ ń wòye sí báwùjọ ṣe rí kẹ́ ẹ fi máa fún àwọn ọmọ yín ní ihun tó fẹ́ kọ́ ni, ihun táwùjọ nídìí lásìkò yìí ní nǹkan? Ǹjẹ́ ẹ̀ ń wòye sí ló fi jẹ́ pé tẹ̀túwìrì yẹn yóò máa wáyé, ó lè máa wáyé lọ́dọọdún, ó lè máa lẹ́yìn ìgbà tó máa ṣe tẹ̀kwìm tí àwọn tó mọ syllabus tán mọ ètò ẹ̀kọ́ wò tó tọ́ tí à ń jókòó ti nísìnyí, ó dà fíkìú tá à ń kọ́ láti yọ ìbòyú yẹn, ó dàbí pé tẹ̀túwìrì báyìí lè dé bá o, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Síra tá à ń kọ́ láti fíkìú síra wà tí ó tún tọ̀wára làákàyè àwọn ọmọ lọ síbi nǹkan báyìí, ẹ jẹ́ àṣeṣẹ́ báyìí. Ẹ̀rí ok, hadisi tá a kàn ń ṣe ṣáríhù ẹ̀ bó ṣe no, ṣáríhù yàní iktisadi wa ṣáríhù sinai wa ṣáríhù tí ó mú nǹkan lọ sókè. Gbogbo kínní yìí a gbọ́dọ̀ ṣọ́ o. Ìdán tí a bá fẹ́ ìdàgbàsókè rere ní ilé ẹ̀kọ́ wa, a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe kí mahaba, ìfẹ́, ìṣọ̀kan, ìpàdé kó máa wáyé láàrin àwọn olùkọ́, kó má sì sí gbéraga ń bẹ̀. Ẹ lè yọ gbéraga kó tá a bá fẹ́ tẹ̀tùwé ìtẹríba fún rẹ̀. Tẹ́ bá rẹ́ nìkan tí nǹkan bẹ tí màá bẹ tẹ́kọ̀ọ́ ń bẹ lọ́dọ̀ ẹ̀, ẹbí èyí tó bá mọ̀ kó náà kí ìlọsíwájú rere kó lè wà. Zan khulasatul qawl, kí n fi yọrí ọ̀rọ̀ yìí níbi déédéé bí tá a sọ de. Ìzán a gbọ́dọ̀ rí àwọn nǹkan wọ̀nyí pé rúùyà ilé ẹ̀kọ́ tó fẹ́ dàgbàsókè jẹ́ ní objective. Ẹ lọ create kó wà ń kíkọ́ màrúsùmọ̀ pé kí ni objective ilé ẹ̀kọ́ yín, ànídìí ẹ̀. Ìdán ànídìí kìyàdà fàálà, àwọn tó ń darí ètò ẹ̀kọ́ yẹn, tó ń darí ẹ̀ tán sì mójútó, ànídìí ẹ̀ fún ìdàgbàsókè ẹ̀. Àtàwásólù jẹ́ yìí àjọṣepọ̀ tó dán mọ́rán, ẹ dákun, ẹ jẹ́ ó wà láàárín gbogbo àwọn tó mójútó ètò ẹ̀kọ́ yẹn. Tenzim, ètò kó wà pé àsìkò ní jadwal ní kíní nígbà báyìí níṣẹ́ tí ì ṣe pé a kàn fi ń ṣe bójúbójú. Ẹ gbọ́dọ̀ ní láwọn ilé ẹ̀kọ́ wà fún ìdàgbàsókè rere. Ẹni decision, a gbọ́dọ̀ ní àwọn kọ̀rọ̀rọ̀ àtàwọn tí plan decision báyìí la plan, òun la sì lẹ̀ sí gbogbo bíi táwọn èèyàn rí tí wọ́n sì lè tẹ̀lé, tí ì ṣe kó bóyá kàn fi ń ṣe bójúbójú. Ó gbọ́dọ̀ wà nílé ẹ̀kọ́ wa. Àwọn tani tó wà ní post decision bẹ́ẹ̀ nílé ẹ̀kọ́ yìí. Àlàádáàlà, gbogbo nǹkan dọ́gbadọ́gba, ọmọ akẹ́kọ̀ọ́ kan ò lẹ́tọ̀ọ́ kan ju ọ̀kan lọ. Ẹ gbọ́dọ̀ fún gbogbo wọn lẹ́tọ̀ọ́, kẹ́sì mọ́ iye wọn, kẹ́sì fún wọn ní ẹ̀tọ́ wọn dọ́gbadọ́gba. Ọmọ kan jókòó sérí ìjà, ó ń gbọ́, ọ̀kan jókòó sílẹ̀ lẹ̀ kọ̀pọ̀ sí ẹ̀tọ́ o. Maharati ìdàríyá, a gbọ́dọ̀ rí i pé Nínú ìdára, inú direction, wọ́n ní gbogbo irinṣẹ́ tí ó máa wá darí ètò yẹn tí ò ní sí pé bóyá àrí kẹrẹ lónìí àbá àrí. Ẹ gbọ́dọ̀ tún gbogbo àwọn nǹkan yẹn ṣe. Ẹ sì gbọ́dọ̀ wá àlìjáwódà kí n tẹ́ ẹ fẹ́ mú jáde kó ní résultat tó dáa fáwọn ọmọ yín. Nígbà ní ilé ẹ̀kọ́ tiwa náà ní òdiwọ̀n àyè tó gbà wá ní àkókò yìí, ilé ẹ̀kọ́ tiwa náà yóò fún àwùjọ ní nǹkan tí ó nídìí. Nígbà ní a mọ̀ kéde lọ síbi àlàáfíà èyí tá à ń wí pé waqul jaa al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Ìgbà ni òdodo dé, òun ni ó borí. Ọlọ́run ọbọ̀ ṣamọ̀nà wa. Ìwọ̀nba àkókò tó àwọn wájú wa, ibi tá a lè bá àlàyé wa tá a fi àdàgbà ọ̀rọ̀ sí ní àsìkò yìí nìyẹn. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.